Hello everyone, welcome to Toyeen Talk. Abike Jagaban Olórí Faramade òun ló jáde láti wá explain nǹkan tó really ṣẹlẹ̀ láàrin òun àti advert tó gbà for CQ. Ó lóun ò ní ìjà kankan láti bẹ́yàn kankan jà. Ó lóun fún PR CQ ní conditions òun, nǹkan tóun fẹ́, and that is true. Nǹkan tí èèyàn bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. Ó ní tí wọ́n bá meet ẹ̀ up, fine. Tó bá meet ẹ̀, táwọn ò jẹ́ nítorí ẹ̀ káwọn jà. Ẹ má jẹ́ kó jẹ́ mi ni mo sọ fún yín. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ láti ẹnu Àbíkẹ́ Jagaban Olórí Faramade. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's because I saw a whole lot of you, I mean, a little bit upset. I mean, responding back to those riffraff on the other side based on the video that she did. I went under Layo Harry, I think I saw some posts and I read a whole lot of comments, people saying, "No, it's not possible. We're not going to do it because that woman has started attacking me." Me, I'm used. I did not drop it because of her attacking me. I drop it because I gave my terms that if anybody in fracas, if anybody that I know to be a renowned bully is going to be involved, I beg to withdraw from that very point. If they are not involved, then it will be okay. I don't think it will be normal for me to be promoting a product and then there's another bully on the other side. Someone that has always attacked little children, attack innocent people, now using that same product I am promoting to be attacking my innocent children. This is not her first time of doing it. And I knew she was going to do it anyway. I knew she was going to do it. Ìgbà tá kọ́ làwọn Ọlábànjí shit àti kí lórúkọ PS shit jáde pé they were the ones sponsoring this bully. Did we go for their children or mention their children's name? A ní gbogbo nǹkan tán bá ti rò sí wa, a rí bẹ́ẹ̀ fún wọn tọmọtọmọ because they are the ones sponsoring her. They are evil. But àwọn eléyìí tó jẹ́ pé wọn ò ní nǹkan kan tó fẹ́ fàyè wọn ṣe ju pé kọ́ máa attack èèyàn. So ó bẹ́ bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní bú mi, ó bú mi lálẹ́ ẹjọ́ yẹn. Kò ń ṣe tìtorí ẹ̀ ni mo ṣe drop pé toró fẹ́ bú mi, because mo lè wá bá ṣe báwa ló ń bú, kò ní gbá, kò láwo, kò ní kinní kan. Ẹṣẹ́ yẹn wá yọ nǹkan kan, ṣó yọ ọrùn kankan lára wa ni? Wàláì kò yọ, kò yọ ọrùn kankan báyìí lára ẹ̀yìn. Kò yọ ọrùn kankan lára mi, like I said. Sílé oge tó ge jẹ. But mi mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ ń sìn, she wouldn't want to stop. She will keep attacking people and àwọn èèyàn máa pè the same product tí wọ́n ń polówó, ẹni náà ń polówó. So I gave my thanks. I can only carry on if these people will not be involved. If they are going to be involved, because I know very well, 100%, that they will use the same product to be attacking innocent people, I am withdrawing from this very stage. I wouldn't want to go ahead because she has started already. She ain't gonna seal my mouth. I only answer them when I want to answer them. Ó tún bọ́tọ̀ wá manipulate. Ọmọ ayé are abusing. They are no. Ọmọ ayé were not attacking. They expressed their feelings. They expressed how they felt. But am I going to take side with anybody? Number one, I will do things in the interest of my people first. Number two, I will not because of that now fight someone that I don't even have anything against, which is Bimbo. Whatever might have happened in the past, I am not someone, if I could forgive someone like Soji once, why can't I forgive anybody? It is in this spirit of forgiveness náà lọ́lọ́run tí ma mi ò sọ àwọn ìwọ̀n yẹn o, mi ò sọ àwọn játijàti olóòórùn ọ̀hún o, tó jẹ́ pé ẹnu lásán yìí náà ní bòròbòrò, torí ibi tán lówó dé títí wọ́n roka fún Jésù, wọ́n ṣe láfọ́ lọ́hùn, ibi táwọn fẹnu náà ẹnu wọn dé nìyẹn lójú ara wọn. Ó ti yín òkun àwa yìí. Like I said, the only condition I spelled out was that I am never going to work with this woman. Kò possible. Is it not me that is letting go? Tó yẹ kí n ṣàkọsí bẹ́ẹ̀ mi lẹ́ní kinní kan ló ṣe yìí, ọ̀rán ní kinní kan ló ṣe ìyá àwọn, ìyá àwọn òrówó jọ̀wọ́, ìyá àwọn ò tẹnu, ìyá àwọn ò jẹ́ èèyàn, àwọn ọmọ àwọn ò jẹ́ èèyàn láyé. Alálàlálá gbogbo yẹn òpin mi wà láìtàláì.
As long as Àbíkẹ́ ò ti wá sílé kan ní máa pọ̀ kọ̀ọ̀kan bá ìyá aláya bàbá ńlá kó bàbá bàbá àwọn ọmọ aláfíìsà mi kò fún èmi. Màálù tó ní ké gidi tó yí gbogbo ní wá bẹ ṣe máa ń pè wá àti ẹ̀ jiyàn ẹ̀ rárá. Màálù tó ń pe ewúrẹ́ pa, tó lè kàgbò pa ẹ̀, bẹ́ẹ̀ ni ẹran oníke, ẹran lọ́ra tó dọ́ṣọ̀, tó yẹ pé nínú gbogbo ẹran tí wọ́n ń jẹ lọ́jọ́ tèmi, wọ́n á sọ pé ọbẹ̀ ẹran ni ó kún ó pé. Tó gbogbo rádaràda tó ń ṣe yẹn kò kàn mí. Ẹ má pẹ̀lú ọ̀bọ̀ wọn jáwúra. So the only condition tí mo fi síbẹ̀ ni pé mo sorry, mi ò lè work pẹ̀lú woman, but if he were to be some other bloggers, I said I am okay. Do you know how many bloggers ló wà lórí bíbá? If it were to be some other platform, I am cool and okay. But if it were to be for these two, three animals, a renowned animals, àwọn fòbùránṣẹ́ fòbùṣẹ́lẹ́yà, I beg to differ. Kàn gbé 100 million sí, máa wọ́ dànù pé mi Àbíkẹ́ ò ní interest. That's what they call integrity. Èmi ò ní lè ṣe. Are you listening, guys? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. As long as you pé bí mo ní nǹkan kan against Bimbo. You see, at times you people don't understand how this thing roll. I remember some time ago when Bimbo asked Soji to stop doing her advert. Soji was the one that mentioned it online that bó tilẹ̀ jẹ́ pé ó gbà lọ́wọ́ òun pé òun ò ní stop sẹ́ láti máa polówó. I'm not sure if you heard him. He mentioned it. Ó ní mi ò ní stop. So he was using it to fight or to do whatever, I mean, that is best known or understandable to him. Òun yarí pé kò bá gbà kó má fóun lówó, ó là lóun máa máa polówó yìí lọ fẹ́ pa. And ẹni tí ò bá wo show yẹn sí ẹ ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé I don't have anything against the lady. We are all here to do business. Business is tèmi mò ń ṣe, òun náà ń ṣe títí ẹ̀. I have a platform. I offer services. Ẹni bó ṣe máa ń bú mi ni. Tó bá fẹ́ bú èmi bíbá, mo máa ń rẹ́rìn-ín ni. Àgùntàn àwọn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Iṣẹ́ ọwọ́ wa ló ń yó òun làwa ń jẹ. And like I keep saying every, every time pé kò sí ọkùnrin kankan anywhere that will ever sọ pé tó máa ní ẹnu pé èmi Àbíkẹ́ òun bankroll mi. You know what they call bankroll? Kò ní lè sọ. No man anywhere at all. I don't think this is the first time, the first year I have been saying this. That is to say, mo tẹpá mọ́ṣẹ́ mi ni mo ṣe ń dán láwọ̀, ni mo ṣe ń dán lójú, ni mo ṣe ń rẹ́nu sọ̀rọ̀. Bọ́wọ́ ò bá kún ṣọ́ṣọ́, kò ní kún ẹnu. Bọ́wọ́ bá ti kún akẹ́nu, ẹnu á dẹ̀ kúnkún. So iṣẹ́ ọwọ́ wa là ń jẹ. So mi ò fẹ́ kẹ́ jẹ́ kẹ́ anybody lure yín into their endless madness, which is not gonna. Ẹ̀rí ilé ṣé àná àbá àárọ̀ yìí kan ni wọ́n ti lọ gbé fídíò jáde, wọ́n láwọn fi ń bully mi. Àánú tiẹ̀ ṣe mí. Wọ́n ní ibi tí wọ́n ti bá ń bó ìdí mi tí mo lọ fún spa lọ́dọ̀ Ṣóńdé, wọ́n ti gbé bọ́tà, wọ́n fẹ́ẹ́ fi bully mi. Wọ́n pé ó why now, ẹ mọ̀ bully mi. Wọ́n fi kárò bí mi nù taxi yìí ìfòbò ránṣẹ́ ìdókó tí ò yẹ yìí fi fọ́tò ìwòwò ránṣẹ́ sáwọn èèyàn lórí social media yìí mọ́ sún lágùn lọ́wọ́ kí mọ́ smell kan ṣe mọ́ advice mi, torí mo rí comment lókìlì náà, mo wá ké lókìlì wọ̀ yìí iṣẹ́ òǹjókòó ara ẹ̀ jẹ́. Àníjẹ́ tó bá ti ń búyàn lórí social media, ẹnu wọ òye wọ́n ṣáà máa tẹnu ẹbọ fi ìfòrò ẹ, torí wọ́n ti fòbò dájọ́, fòbò ṣẹlẹ́yà jù lórí ìkànnì yìí. Ọ̀rọ̀ ò lè tọ́ sí wọn lẹ́nu mọ́táyé máa fi parẹ́. Ibi kan tó ti lè contribute ni pé bóyá ojú irin ìjọra bá dé àbí táwọn ọmọ ṣáṣẹ́ wọlé ṣáṣẹ́ jáde fòbò ránṣẹ́, irú bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti lè lẹ́nu ọ̀rọ̀ o. Ìwọ ò sínú tán bá ń sọ̀rọ̀ àwọn tó decent, ṣáà máa fi charity ẹ̀yẹn rọra bójú lọ. I went for spa. Ojoojúmọ́ ni Bobrisky máa ń gbé díẹ̀ báyìí. Ojoojúmọ́ ni gbogbo àwọn Bíọ́dún Ọ̀kẹ́ Owó, gbogbo àwọn actor, actress, gbogbo wọn tí tọkùnrin tọkùnrin pàápàá tí wọ́n mọ̀ sùn, tí wọ́n mọ̀ bo ara wọn. Ara bíi tá a sì ti ń tún ara ṣe náà nìwọ náà tí wàá tójú bọ bí o rántí jọ́ sí nígbà tó já oní cream gbà lọ́wọ́ wa. I want my skin to be exactly like that of Aunty Abike. Skin ọ̀hún rè táwa mọ̀ fi ń prouding anytime, any day. So orí babalẹ̀ afẹ́ wọ sleeveless, wàhálà yàrá skin showcase. Bẹ́ẹ̀ sì ni délẹ̀. Ó ti yé eyín, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ihun tó wá ń bù mí jẹ́ yìí, àwa kọ́ ni solution yìí.
Àwa kọ́ la ní kẹ́ máa yàn rí, àwa kọ́ la ní kẹ́ ti lọ yàn níbi tó ti burú fún yín. Ẹ fà wálẹ̀ lórí ọwọ́ wa. Ẹ rí pé mi ò ń ta sí yín ju tó ẹ ní ohun tí mo lè fi sọ̀rọ̀. Tó bá pé ẹ ṣe dáadáa kan àti ìyá yín àti ẹ lọ wá nǹkan míì tẹ máa máa fi jẹun yàtọ̀ sí ẹ̀ kéèbú, kẹ máa búyàn, kẹ máa bá tèèyàn jẹ́, kẹ máa blackmail. Ẹ wá nǹkan míì tẹ máa fi jẹun àti jẹun pọ̀ jù láyé yìí. Ọdún 2024 tún máa bá yín lórí orí burúkú yẹn. For how long? For how long? Wọ́n wá ń rìn ní orí burúkú wọnú orí burúkú, wọ́n wá fọdọọdún wọ́n fi ń rìn ní òṣì fún yín. Èyí tẹ́ ẹ gbé léṣì kò dá nǹkan kan, ẹ tún gbé tọdún yìí, ẹ̀sìn náà lẹ tún bá bọ̀ bẹ́ẹ̀, ẹ tún gbé wọ. Àbíkẹ́ nìkan ló dúró déédéé, ó stand tall, ó dúró tán ni. Wàláì yìí lé èbú lọ́wọ́ yín. Gbogbo èébú tẹ́ ẹ má rò pé ẹ fi bú mi hàn, iyì ni. Ọba àrùn òrùn pa kì í ṣẹrú. Ìran ọba wo lórun yàrá yàyà yín? Ẹ gbọ́ pọ́n ní lọ́dọ̀ onímárúwárí. Ẹ gbọ́ pọ́n sọ pé mo ṣe mẹkáníìkì, kò sínú ọ̀rọ̀ mi. Ẹ gbọ́ pé ìwòwò mi ń bẹ lọ́wọ́ Ṣọlá. Mo fòbò ránṣẹ́ sí Kòròdú, wọ́n tẹ̀ mí ń tẹ̀kudẹ̀. Ẹ rọ́wọ́ mi tó ń sun mi, ẹ rí àwọn nǹkan kan lára mi. Ọlọ́run ò jẹ́ o. Mo ní nǹkan tó take me láti attract president, governor, ọba, àwọn èèyàn gidi nà ayé. Odò lọ́rọ̀ ló mẹ́yẹlé ló kù dàpọ̀ méjì yìí. Wọ́n jura wọn lọ tìjàkadì kọ́. Ọ̀nà jìn, ẹ̀yin fúnra yín náà sì mọ̀. Àmọ́ agídí yín kò ní fẹ́ kẹfẹ́ gbà, ẹ ní fẹ́ accept defeat. Òun náà lẹ́kú tún ṣì ń wò yìí. Àti wẹ̀ láàárọ̀ àìmọ́ ti wẹ̀ yìí tí ìjà sí pé yàn ń tó yẹ yín kò sí makeup, a sì ṣì ń wà lórí ọ̀tọ̀ ni. Ẹ wà lórí ọwọ́ yín kí n wà lórí ọwọ́ mi, ìráyè yín. Ó nínú bínú bẹ́lẹ́gàn ń pẹ́ gan o. So ẹ̀yin ọmọ ayé, mo fẹ́ kẹ́ lọ ṣe sùúrù. Mo understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀, but àgbà tí ò bínú náà máa ń sọ pé ọmọ ẹ̀ ń pọ̀ jọjọ. Ìwọ̀n tó ń pè láṣíwájú nìyẹn. Kì í ṣe pé bóyá a lọ bẹ̀bẹ̀, wọ́n mọ̀ wá mọ́ṣẹ́ yìí ni wọ́n wá fi wá. Èmi mo dídì sọ pé mo close for a while nípa endorsement. Wọ́n wá ní ojú méjì. Báwo lèèyàn ṣe máa bú mi pé mi ò gba endorsement? Ṣé mo torí yẹn ṣáláwọ̀? Ẹ jáde tó mi, ẹ wọṣọ tó mi, ẹ fò tó bí n ṣe fò, ẹ nírú ẹ̀ṣọ́ tí ẹnu yìí náà ni tiyín lórí péjì yín. Ẹnu ni tẹ fẹ́ mọ mínú ilé yín, kẹ sáré tan kámẹ́rà sí. Iṣu ẹni bá ń jiná báyìí, yẹn a máa dáwọ́ bò ó jẹ ni. Torí gbogbo yìí tá a gbé síta tá a jẹ lójú yín, gbogbo ẹ̀ náà lòún yín lẹ lọ́bẹ̀ lẹ lọ́ba gbẹ̀jẹ̀ lọ́tún lọ́sìn. Mí ì fún yín lóúnjẹ jẹ mọ́ débi pé mo tàn náà sí pé ẹ wá wò ó jiná. Mo ṣe báyìí ni. Àwọn olólùfẹ́ mi, àwọn tó fẹ́ràn mi, àwọn nìkan ni wọ́n wá mọ̀ ń pa ẹ̀. Kò sí ohun tá a gbé wá bí tí òun yín. Gbogbo ìtẹ́ kọ̀ǹdẹ́mù náà lòún yín, gbogbo ẹ̀ lẹ́fẹ́ kó di tiyín. Òun lẹ̀ ṣe gbọ́ nǹkan kan. Ó wá ń ṣe é ṣe fún mi better jùgbà tẹ́lẹ̀ ń create content. Ẹ̀yin kẹ́ lọ́lọ́run fi jíjẹ mímu ẹ̀yin ọ̀tá síbi tó ṣòro, ibi tó nira. Coca-Cola náà ní gbogbo ọ̀rọ̀ yín. Ẹ gbà lọ́tún, ẹ gbà lọ́sì. Àfún yín ní kí lorúkọ rẹ̀ wá ń bí báyìí. Mo tún yọ̀ǹda. Ẹ mọ̀ mi ni. Mo yán ogbón tó bá ti mọ́ ọkọ́ sí mi lẹ́dẹ̀kẹ́ mi, a máa bọ́ dànù bí ẹ̀gbà kúrò lọ́wọ́ báyìí, máa yan dànù. Ṣé ìwọ? Agbo méjì ò lè mú mi inú kòtò. Kò possible, kò ń ṣe pẹ̀lú yín. Tán bá fún mi lẹ́lòmí, bóyá máa tẹ́rí sí. Ìwọ̀sí ìdọ̀tí ló jẹ́ lára mi kí n máa bá ròyìn. Àwọn tí yan yín dànù, ẹ kọ̀ lọ move on. Ẹ pick victim mi inú ẹbí ìyá yín, ẹ pick victim inú ẹbí bàbá yín. Ẹ lọ sórí títí ara àwọn tẹ́ ẹ fi ìwòwò ránṣẹ́ sí. Ẹ lè rí victim láàárín wọn náà. Mi ò sínú victim yín dídá kẹ̀kẹ́ kì í ṣe tójó. Mo ní nǹkan tí mo fi time mi ṣe. Ibi tèmi ń lọ yàtọ̀ síbi tẹ̀yin ń lọ. Kò yé yín. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ẹ ṣe tiyín lọ́tọ̀ kí n rìn tèmi lọ́tọ̀. Bó o láṣẹ wá páàkì méjèèjì tí ó lọ lọ́wọ́ kan náà. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, jẹ́ kán máa sọ̀rọ̀ wá gẹ̀ǹtì gẹ̀ǹtì gẹ̀ǹtì. So back to ẹ̀yin ọmọ ayé, gbogbo ohun tí wọn ò bá sọ, ẹ má rí bí ẹ pé ẹ torí Bímbọ́ ni wọ́n ṣe ń bú yín. Wọ́n ti níwà tí wọn lọ́wọ́ tẹ́lẹ̀ láti lẹ̀. Ẹ má rí pé nítorí ẹ̀ ni, because as at the time tí mo sign, Ó sọ fún mi pé òun kò fẹ́ kí n jẹ́ the first person, pé èmi ni the first person tí mo wà mind òun, pé but then òun máa gbé fún àwọn ẹlòmíì. She actually mentioned, and I called the PR to let him know, but you know what? I don't think I will be able to work with this person. A war. Because I saw her out the next day thinking, bóyá àwa nínú ayé a máa lọ bẹ̀bẹ̀ fún kínní, Ọlọ́run ò ní jẹ́. Tí n bá tiẹ̀ lọ bẹ̀bẹ̀, ṣe bọ́mọ mi ni, kí ló dé? Ṣe bá wà lá fún yín, ṣe bínú bí ló ti kọ́kọ́ jáde, kò ń ṣọmọ tiẹ̀. Gbogbo ohun tó gbà ń bẹ̀ lọ́fẹ̀ẹ́ sẹ́yìn tó fi ń ṣe nǹkan ẹ̀ṣọ́ ayé ló fún ẹ, just like bí mo ṣe dash ẹ ní free free. Mo dash ẹ ní o, wàláì mo dash ẹ látàyè ìdí ọ̀run. Mi ń bá two face ṣe láyé mi. Mo lè afford láti dish àwọn ọ̀rẹ́ kan sínú bin tí mi ò ní bojú wẹ̀yìn àná káṣí, as long as wọn ò bá ti lè bọ́ èmi, wọn ò lè fún èmi lówó oúnjẹ wọn sínú ẹni tó máa faṣọ sí mi lọ́rùn. Wo to help pẹ̀lú gbogbo yín, wà láìtàláì. Àmọ́ jọ́kọjọ́kọ ń bọ̀ tẹ́ máa mẹ̀jẹ̀ ara yín, tá a máa tún rẹ́rìn pé ṣe bá wí fún ẹni àwí fún ọba jọ gbọ́ lọ́rọ̀ ẹ̀. Èèyàn mélòó mélòó ló ti wọnú ọ̀dọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ náà ta sọ fún wọn pé yára ẹ létí, yára ẹ létí, yára ẹ ń brain, nígbà tí wọn ò gbọ́, ṣé wọn ò dé ní parun? Wọn ò padà wá sunkún, wọn ò padà wá ròyìn ẹ̀ ṣáré tí ò ṣe fún wọn. Ohun tó máa tán lọ́dún eégún, wàláì. Ẹni tán wá háyà yín pé kẹ́ bully, nígbà ẹ bá ṣe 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 tí yẹn sì ń live life ẹ̀, tẹ́ẹ̀rí yàn kankan tó tún máa lò yín fún mọ́, àti kíní àtẹ̀kejì tán háyẹ̀ fún tó torí ẹ̀ wá ṣọ̀rẹ́ ẹ̀ sórí pé wọn ò bójú wẹ̀yìn, àtọ̀rẹ́ àtọkọ. Tó bá yá, service á wà useless nígbà tí ó bá tún sẹ́yìn kankan mọ́, táṣìírí dẹ̀ ń tú. Ṣáwa la fẹ́ jókòó wọ́rú èjì yìí? Orí mi, ẹlẹ́dàá mi, má jẹ́ kémi rí o, ká má rí. Ẹ mọ́ bínú o, mo máa máa pack ọjà bí ṣe ń bá yín sọ̀rọ̀. Mọ́ bínú o, gbogbo àwọn ọ̀dà yìí láti lọ. So mo rí gbogbo bẹ́ẹ̀yàn ọmọ ayé ṣe ń kọ́ lọ́tún lọ́sì, ṣóyè yín. Gbogbo àwọn laces wa yìí ó ti lọ o. Wàláì, ọjà lọ gan lẹ́nu, mo busy Ọlọ́run. Yàtọ̀ sáwọn ilé àwọn míì tún lọ ra ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, mo pack throughout weekend ni. Ìlera ráyè àwọn ọlọ̀tẹ̀, ìlera ráyè wọn. Báwo mo fẹ́ ráyè wọn pẹ̀lú nǹkan tí mo kó sí yìí? Ìlera ráyè wọn. Ohun tó ń ṣe wọn ò ṣe mí, kò ṣe mí. Máa fi ohun tó mú oúnjẹ wọlé lẹ̀, máa lọ máa rán òun ráyè. Òun ráyè kọ́ ló máa fowó sórí table mi. Mi ò ráyè. Torí bọ́n ṣe máa bá kú rè, tẹ́ bá ní pé kẹ́ máa ráyè wọn wò, wọn ò lè yí padà. Ẹ gbàgbé. Kéèyàn kan lọ máa gbé kinní kan, mo ń ṣe spa yẹn wá wà nù kinní. Onídàá fún baba ńlá kú bàbá bàbá yín, bẹ́ẹ̀ bá lè mú kẹ́ jẹ́ kẹ́tù gbélẹ̀ àsogún fáwọn ọ̀ràn yín. Wèrè ní yín, tẹ́ bá ríbi tí spa gidi tún wà, ẹ fún mi ládírẹ́sì ń tún lọ. Moves àwọn celebrity ni. Ẹ ràn pé síkì ò dẹ̀ kéré nínú ayé ta lọ ṣe fún tó yẹ kó kéré nínú ayé ń sìn, kò kéré nínú ayé, ká má parọ́. Wà láìtàláì, mo ti wí fún un pé as long as tó o bá ti entangle mi papọ̀ máwọn ní fracas, I will take it up. I will do it, will deliver. But if anyone in fracas tẹ́ mọ̀ páwọn oníwèrèwèrè, I don't want to be involved. Kó fàjà ní terms and conditions from both sides. She will give me as I will give her mine. Nítorí mi ò fẹ́ wàhálà náà dẹ̀ ni. Ṣé mi ò ní ráyè kí n máa bọ́ tàbí lójoojúmọ́ wá máa fẹ́ fún yàn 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 pẹ̀lú èèyàn kan? Ọlọ́run, mi ò ráyè. Mi ò ráyè rárá rárá rárá. Wọ́n ti gé mi létí lọ. Àwọn nǹkan kan wà tá a tó lẹ̀ ó ṣe máa da. Òun ni mò ń wá, kò ń ṣe irú ká mọ̀ fojoojúmọ́ wá máa pariwo pariwo ni. Kò ní lè work. Kò lè work o. So gbogbo ẹ̀yin abínú kú, Ọlọ́run á help yín o. Ẹ mọ rí nǹkan bínú o.
Ò ráyè yẹn tó gbé yẹn ọmọ ayé, mo bẹ̀ yín torí Ọlọ́run. Leave it the way it is. Allow me to handle it. I have given my terms. As long as it is not anybody in fracas, which is even a safe atmosphere for ọjà títà. Àbí ẹ bá sí mi kí n sọ pé láàárín ọjà mi, a máa kọ́kọ́ búyàn, mo máa gbéyàn ṣe pé iṣẹ́ ti rí mi kí n fi ṣe rí. Ṣé mo ti ṣe rí? Gbogbo ìranù táwọn ṣe tẹ́ pé tóun bá ti rèéyàn bú rárá bú bàyàn lórúkọ jẹ́, wọn ò ní rí ọjà tà, wọn ò ní láwọn rọjà tà. Àárín ibi tó ti ń di ọjà, èpè ní ẹ̀wọ̀n dọ́mọ kìíní kan pa wọ́n kọ ẹnìkan lẹ̀ ọkọ ẹ̀ ò fẹ́ ṣe ti rírọ ẹ̀rí lọ́wọ́ Àbíkẹ́ rí. So ṣé irú bí tẹ́fẹ́ kí n ti máa polówó ọjà nìyẹn? Mi ò ráyè. Tẹ́ bá rí mi pé what I'm doing this morning, I am sure a whole lot of you will say Abike hardly come online to be packaging, kó máa di ọjà ẹ̀, kó máa níbẹ̀. It's always off media. Tí máa ti ṣe nǹkan tí máa ṣe, mo ti kọ orúkọ wọn sí, mo rò pé bí mo lè polówó ó bá di bí packaging iṣẹ́ tí rí mi kí n ráyè. Ẹ lè máa polówó ọjà mú tẹ́ ẹ fẹ́ fi ṣe iṣẹ́ àṣelà tẹ́ ń jẹ níjẹ̀. Ẹ wá sọ pé fracas wèrè kan lẹ́ máa máa roll pẹ̀lú èèyàn kan, máa di ọjà, á máa gbéyàn ṣe pé ẹ wá lọ ra lẹ̀, á ní kò ní da fúngbà, kò ní da fáwọn níbi tó ti ń polówó ọjà. Ọ̀hún lè fi pa owó re, owó ìbànújẹ́, owó ẹkún ló máa pàpàdà fún wọn on the long run. Èèyàn kí bá tèèyàn kan jẹ́ kó fi dìde. Àṣẹ ẹgbẹ́ òdẹ sí láyé yìí mọ́, àṣepamọ́ ló wà. Sí mi ò ráyè o, aláìtàláì, ẹ má bínú o. Eléyìí ó kan dandan ni mo láti send it off. I have to send it off. Ní kíákíá. Ṣó yé yín? Yee! Ah, how many more? The remaining can go later. Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ ń gbọ́ mi? So it is not about me. I'm not going to say, ah, mi ò lè ṣe kinní kan, like mo ń ṣakọ sí kinní. No. I gave my terms in a friendly way that I would not want to have anything to do with this person that does not have peace within her. Please count me out. If you were to be other bloggers that their platform is peaceful, count me in. Let them be up to 100. I'm in with you. But if it's anybody controversial that you know pé ẹ̀kẹ́ èbú kan búyàn kan báyàn jẹ́ kan sọ oríṣiríṣi manipulators ìfẹ́ ṣé bẹ́ẹ̀ mi mo ṣakọ bó ni mo ṣakọ sówó ṣe tó wá di problem àwọn ọ̀tá ayé mi nígbà tí ìwà kan lẹ̀kún ẹnu ọ̀nà tiyín. Ẹ wo ẹja nu jàre, ẹja rí nǹkan gidi sọ. Anyway, like I said, ẹ̀yọ́ ọmọ ayé, as long as my terms are met with, I am happy to do the job because I don't have anything against this lady. I have to learn how to stand in between in a way that wọn ò ní sọ mí lẹ́nu, kò ní mú sọ lẹ́nu dání. And I'm sure you all know this. Ohun tó máa fà sọ lẹ́nu àbí nítorí àwọn ẹni bí kan máa wá sọra mi di èèyàn burúkú, mi ò fẹ́. I made my stance known from the beginning that if some people would be involved, I don't think I would want to do. Eventually, when I discovered they are there, I humbly pulled out without any insult. And I wouldn't want any one of you to all insult her, this lady, because she hasn't done anything wrong to us. You know, those other side, they know how to instigate nonsense. And this has always been our girl, our person. She came from here. We started together. The product started with us. One thing I have learned is ilé tí mo bá kọ́, èmi Àbíkẹ́ ò gbọ́dọ̀ wá ní àwọn tó máa fojú ọwọ́ dàrú èèwọ̀. Ọ̀rọ̀ mi yé àwọn àgbàlagbà tó wà láàrin yín dáadáa pé ìwọ̀n tó yẹ kó lóye ṣe ni mo ṣe yẹn, pé ẹ bá rí i pé bíbá yìí o, ibi tó máa tì yín bẹ̀rẹ̀ ni, ó lè excuse ara ẹ̀. Tó bá rí pọ́n dágbàgà ẹ̀ dúró pé kò ní sí problem, ó lè jókòó síbẹ̀. I am not one of those desperate ones. Ihun tíyàn máa jẹ láyé yìí kì í kọjá èèyàn. Mo ti ní nǹkan tẹ̀mí ń ṣe jẹun fúnra ra mi tí ò ń ṣe ẹyọ kan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta. Àá, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ìtẹ́lọ́rùn bàbá ẹ̀wà. But on the other side, I don't want anything tó máa dàbẹ́ pé maybe I have something against this person too personally.
Because I want to get back to those people on the other side. No. I wouldn't just like anything that will muddle me and them together in the pot to take place. Otherwise, we are good to go. If it were to be some other people, I am good. Honestly, I'm good to go. I will take it. But it's because I don't want this person's problem. Ẹni yóò mọ̀ ju ìjà ìjà gbogbo ọjọ́ ayé ẹ̀, èébú kó tan live chat látàárọ̀ dálẹ́, òun ló máa yan láti gbogbo ara ẹ̀ ní nọ́fìlà. Àwọn kẹ̀nà mọ́ yan nọ́fìlà síyàn lára. Gbogbo ìgbésí ayé wọn kẹ̀ ní èébú, èébú burúkú àti nǹkan dọ̀tí. Wọ́n sì máa wá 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 bá àwọn èèyàn jẹ́, wọ́n á rárá bú, wọ́n á purọ́. And gone are the days Àràbù wọn jẹ. Àràbù ò jẹ́ anybody mọ́. Bẹ́ẹ̀ni tó ń parọ́ ò bá, bẹ́ẹ̀ni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ wọn gangan mọ̀. Nígbà tí lókìlì tó lọ dòdòkúdò tó fẹ́ yí mọ́ mo pé lórí ẹ wo status mo pé àti personality ẹ̀. Is it so difficult for anybody láti lè sọ difference bẹ́ẹ̀ pé no, this is a more decent married lady, a more decent, even though they used to be in the same thing, but we can tell by their personality and with the evidence on ground what transpired. It's so obvious, so very glaring. Likewise, our godmother, we know their ways. Nobody needs to introduce them or tell us about it. We've been dealing with them for the past 7 years. They are muddy, dirty low lifers. Like, seriously. Facebook, social media kò jẹ́ ilé ẹ̀tàn ni. You need to open your eyes for you to see. You have to open your eyes dáadáa. Bẹ́ẹ̀ bá lajú kedere, ẹ̀ rí mú. The only thing they can thrive on is fracas, fights, lies, manipulations. Wọ́n bá sọ̀rọ̀ sí báwo ò sì dáhùn problem á sì ní mọ́ mi ìráyè. Like, seriously, mi ò kọ̀ ráyè because báwọn ilé ìṣe máa bá kú ni o. I'm telling you people, tẹ́ bá rò pọ́n máa yí padà, wàhálà ẹ̀ ń joke. Wọn ò lè yí padà, as in, wọn ò lè yí padà. Ẹ má tanra yín. Wọn ò lè yí padà o. Èmi ò sì ráyè o, mi ò ráyè yẹn o, mi ò ṣe wà yìí. Ọ̀la mi ò ráyè yẹn. So ẹ má ẹ mo bẹ̀ yín, ẹ má pẹ̀lú ọ̀bọ̀ jáwúra. Gbogbo ohun tí wọn bá àkọ́tán try láti manipulate, àwọn tí wọ́n ń try láti manipulate fún wọ́n mọ̀. Wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ and I don't want to talk. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ. Bó bá wù mí, máa jókòó, máa polówó CQ tí nǹkan kan because mi ò ní anything against it. The only reason why I pulled out is because I was joined with this lady and I wasn't really aware that she would be doing all those things. She can never get tired of blackmailing, lying, and fighting. That's the only thing that put food on her table. How many times ẹ ti rí mi tí mo ti jáde tí mo wá ráyè tèèyàn ẹ̀kọ̀ọ̀kan báyìí tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bá ta gbogbo wọn, wọ́n máa go crazy, but I don't have the time. Like, this is 2023 December again. Ṣé mọ́yé ṣòtán ti ṣe níyẹ̀ yìí tí mi ò dáhùn? Kí ló tún kù tán fẹ́ sọ? Èèyàn kan lọ post fídíò mo lọ sí spa, mo ní báyìí bá gba bàbá ńlá kó bàbá bàbá wọn kí wọ́n lọ tẹ̀ sí stadium. Nígbà tẹ́tẹ́ yẹn wàláì, customer ló ń pè wọlé, both male and female. Wàláì, láwọn èèyàn gidi ní o, kò ń ṣàwọn tí kábọ̀ nínú taxi o. Láwọn èèyàn gidi ayé tó ṣe rí mọ́yàn, tó ṣe náwó sí pé téèyàn náà bá rún wọn tán, wà actually wà proud pé ó lè pè wọ́n customer, ó dẹ̀ lè pè wọ́n lọ́kọ ẹ pé, "Yeah, that's my man." Kò ní ṣe ìtẹ́ pé bọ́ bá ṣe ń lè mú ẹ̀wà ṣá máa deny torí orí pé ó ti bọ́ sí dọ̀tí. Ọlọ́run òde, Ọlọ́run má ṣe tèmi. I'm proud ni. Anyway, àti.